Hallelujah, hallelujah, hallelujah. A dúpẹ́ fún Ọlọ́run tó kà á yẹ fún àkókò yìí àti ìṣẹ́jú yìí. Ògo ni forúkọ Olúwa. Ìwé Matthew orí 5 ẹsẹ̀ 11, ó sọ fún wa pé àwa ni ìmọ́lẹ̀ ayé, ìmọ́lẹ̀ tá a tẹ̀lé sórókè tí kò lè farasin. Bí a bá tan ìmọ́lẹ̀, á gbé sí ọ̀pá fìtílà kó lè mọ́lẹ̀ fún gbogbo ènìyàn. Àwa ni ìmọ́lẹ̀ táyé ń wò, ká lè jẹ́ ìmọ́lẹ̀ fún àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wà nínú òkùnkùn ayé, táyé ń jẹ bí iṣu, táyé ń jẹ bí òṣì lẹ́nu, ṣùgbọ́n Ọlọ́run gbé wa dìde fún ìmọ́lẹ̀, fún ògo àti agbára rẹ̀. Nítorí náà mo bẹ̀ wá, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ wa kó mọ́lẹ̀ fún gbogbo ènìyàn, kí ayé kó lè rí ipa ìmọ́lẹ̀ yìí nínú ayé wa, kí ìmọ́lẹ̀ yìí kó lè di mímọ̀. Wò ó, ìmọ́lẹ̀ yìí òun ni ògo wa, ìmọ́lẹ̀ yìí òun ni agbára wa, ìmọ́lẹ̀ yìí òun ni ìdàgbàsókè wa. Mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí òkùnkùn ayé kí ó lè borí ẹ̀. Jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ìmọ́lẹ̀, oyin dìde, tan ìmọ́lẹ̀, nítorí tí ìmọ́lẹ̀ náà dé, ògo rẹ yóò sì búyọ. Bí ó bá rí bẹ́ẹ̀, jẹ́ kí ògo rẹ búyọ nínú ayé ọmọdé, nínú ayé àgbà, ọkùnrin àti obìnrin, jẹ́ kí ògo ẹ di mímọ̀. Ògo ni forúkọ Olúwa. Àṣẹ ti bàbá, tọmọ, tẹ̀mí mímọ́ kí ó máa bá wa lọ. Ìmọ̀ òtútù fún wa lọ́dún yìí, ayé èṣù ẹ̀ṣẹ̀ báyìí kó bomi pa. Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Ògo ni forúkọ Olúwa.